Ẹ káàsán o. Èyí ni ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tó ń dé sétí gbọ̀nyìn láti lè ṣàmóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ rántí tẹ subscribe, kẹ́ ẹ tún lọ wá àwòrán nílé títí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kẹ́ ẹ tẹ̀yẹ náà. Bákan náà wà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa náà ò gbẹ́yìn, gbàgede ìmọ̀_22. Olúgbò òjẹ́ sọ pé òun ò mú òun wà wá. Èmi ní Olóyè Adé Olúdámilọ́lá Josephs. Àwọn kókó ìròyìn ẹ̀ lámàmú wá sétí gbọ̀nyìn láìpẹ́ yìí.
Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tí mò ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ìròyìn àpapọ̀ ilé wa láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Ìròyìn àkọ́kọ́ tí ń bẹ lọ́wọ́ mi ló ń sọ wípé tẹ́ ẹ bá dìpàǹpá pọ̀ kọjú àwa tá a wà ní apá àríwá lórílẹ̀‐èdè yìí, ìyẹn ò sọ pé kẹ́ ẹ ní ààrẹ lọ́dún 2023.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú yóò ṣeé ṣe, yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà lórí ọ̀rọ̀ Nnamdi Kanu àti Ìgbòho.
Kò sí ọ̀rọ̀ pé mo yege gẹ́gẹ́ bí dẹ́rẹ́bà, kò sí ìwé yẹn lọ́wọ́ rẹ, kò sáàyè fún ẹ láti wa ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ni wọ́n sọ bẹ́ẹ̀.
Àgbẹ̀ kan tó jẹ́ ẹni ọdún 48 ló ti wà ní ilé ìwòsàn báyìí lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá wọ́ ọ̀kadà rẹ̀ lọ sínú kòtò ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Láì dé ìnà pẹnu, ó yẹ jẹ́ ká kún lágbàmì ètò yẹn, ká máa ka ìròyìn yẹn sí yín létí lọ́lọ́kan ìjèèjì. Tẹ́ ẹ bá dìpàǹpá kọjú àwa tá a wà ní apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ò sọ pé kẹ́ ẹ láǹfààní láti mú ọmọ oyè kalẹ̀ tàbí kẹ́ ẹ tiẹ̀ wá jáwé olúborí nínú ipò ìdìbò sípò ààrẹ lọ́dún 2023. Ẹni tí í ṣe amòfin nílé ìgbìmọ̀ asòfin àgbà kan ní nílé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kano, Ibrahim Shekarau, ló sọ fún àwọn gómìnà lápá gúúsù orílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ yéé dúnkokò mọ́ wa mọ́ o láti lè wá dìpàǹpá lòdì sí àwa tá à ń bẹ ní apá àríwá lórílẹ̀‐èdè yìí, torí pé ẹ fẹ́ wá ọmọ oyè sípò ààrẹ lọ́dún 2023. Ẹni tí í ṣe aṣòfin àgbà ọ̀hún tó tún jẹ́ gómìnà nígbà kan rí fún ìpínlẹ̀ Kano ló ń sọ wípé ṣé ẹ rí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ń bọ̀ lọ́dún tó ń bọ̀, ọ̀rọ̀ yẹn ó ń bẹ láàárín ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú káàkiri, kí kálukú lọ máa yanjú rẹ̀, kó lọ máa fi ṣọ̀nà àjìjà. Shekarau wá sọ wípé ẹni tí yóò jẹ́ ẹni tí yóò gba iṣẹ́ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari, ó gbọ́dọ̀ wá láti apá gúúsù lóòótọ́, àmọ́ kì í wá ṣe pé kẹ́ ẹ máa dúnkokò mọ́ wa o, kí gbogbo ènìyàn pátápátá ká lè rí i pé á jàjẹ nínú rẹ̀, kó má fi sápá kan. Àwọn gómìnà 17 tí wọ́n wà ní apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ṣe ìpàdé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dún yìí. Bákan náà òun ni àwọn gómìnà 19 ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà táwọn náà ṣèpàdé pọ̀ lọ́sẹ̀ tó kọjá lọ́ wá ń sọ wípé gbogbo ọ̀nà tí wọ́n ń gbà á sọ wípé káwọn ò fọwọ́ sílẹ̀ díẹ̀, káwọn fún àwọn tí ń bẹ lápá gúúsù láǹfààní láti ṣe, àwa mọ̀ o, ṣùgbọ́n láti lè mú ẹni tí ó jẹ́ ààrẹ fún orílẹ̀-èdè wa Nàìjíríà, kì í ṣe tọjọ́ orí, kì í ṣe tẹ̀yà, ṣùgbọ́n kó jẹ́ ti ìwà àti tẹnìyẹn ní lọ́kàn.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti fọ̀rọ̀ léde wípé gbéyàwó ní ilẹ̀kùn àwọn ṣí fún gbogbo ọ̀nà àbáyọ lẹ́yìn tó tún fi mọ́ ti ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti lè yanjú wàhálà fàǹfò wáwọ̀ eléyìí tó yí gbogbo ìgbèrò ká lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn àti ẹkùn gúúsù ìlà oòrùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ amòfin àgbà fẹ́tò ìdájọ́, ìyẹn Abubakar Malami, òun ló fi ọ̀rọ̀ léde nílùú Àbújá, tó sì ṣàlàyé nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn jọ. Amòfin àgbà ilé wa tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lónìí, iṣẹ́ ṣiṣẹ́ àwọn ìwà ìbàjẹ́ náà ni wọn ò ní jẹ́ kó lọ láì fi ìyà jẹ wọ́n. Bákan náà ló ní ìjọba àpapọ̀ ni wọ́n ti ń lo ọ̀nà eléyìí tó dáa láti fi kojú àwọn ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí àti láti rí wípé wọ́n wá ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Malami ló fọ̀rọ̀ léde wípé bó tilẹ̀ jẹ́ wípé gbogbo àwọn ìgbèrò yìí náà ni wọn ò tíì sílẹ̀ báyìí, ṣùgbọ́n àwọn ò ní àǹfààní bí àwọn bá rí, àwọn ò sì fẹ́ gba irúfẹ́ ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ tó bá lè wáyé lẹ́ka òṣèlú, pàápàá lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ti Kánú àti ti Ìgbòho, nígbà tí wọ́n bá ti rí ọ̀nà kan tí wọ́n lè gbà láti fi yanjú ẹ̀.
Bí ò bá sí ìwé àṣẹ wípé mo yege gẹ́gẹ́ bí dẹ́rẹ́bà ọkọ̀ lọ́ọ̀rẹ́, ó lè wa ọkọ̀ láàárín ìpínlẹ̀ Èkó. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ni wọ́n ń sọ wíbẹ̀. Wọ́n sọ ọ́ láàárọ̀ tòní wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kejì fi driver's license rẹ hàn kó o sì mọ láǹfààní àti máa wakọ̀ lọ o. Nígbà tí ẹni tí í ṣe ọ̀gá àgbà wọn ní apá ibẹ̀ tóun yóò sọ̀rọ̀, ìyẹn Olúṣẹ́gun Ògúngbèmídé, tó sọ wípé n tá a ti dúró lé lórí yìí, ó jẹ́ láti dáàbò bo ẹ̀mí àwọn ènìyàn lá ọwọ́ òpin ọdún tí a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, oṣù bàbàbà ńlá wà, Ó kóṣù kan kó parí, ìṣe láàjọ fi ṣe ojúlalá kan fi ń ṣọ́rí, kó má bàa wá di pé àwọn tí wọn ò mọ̀ nípa wíwa ọkọ̀ dáadáa ni wọ́n gbọ́kọ̀ sójú pópó, kẹ́mìí kó wá di pé a mọ̀ fi ṣòfò. Ẹni tí wàá tún ṣe ọ̀gá àgbà lájọ tí àwọn tí wọ́n wà lójú ọ̀nà gangan, Ọlábísí Sònúsì, òun náà sọ wípé ó yẹ ká dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ láti lè mọ bí wọ́n ṣe máa wa ọkọ̀ kí nǹkan kó lè máa lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀.
Arákùnrin kan tó jẹ́ àgbẹ̀ tó jẹ́ ẹni ọdún 48, ìyẹn Kazeem Hamzat, ló ti wà nílé ìwòsàn báyìí lẹ́yìn ìgbà tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́ òun àti ọmọ rẹ̀ ọkùnrin Afeez kúrò lórí ọ̀kadà wọn nílùú Òṣogbo ní ọjọ́ Ọjọ́rú. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 9:30 òwúrọ̀ ní agbègbè Owó Ẹ̀bà ní Òkè Ìjẹ̀tù nílùú Òṣogbo tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́pàá ọ̀hún ló wà lára kan lára àwọn òṣìṣẹ́ láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ọ̀rọ̀ ìwádìí tó jinlẹ̀ tí wọ́n sì wà ní ẹnu iṣẹ́ wọn. Hamzat náà ló ń ta igi léyìí tí wọ́n sì ní ó fi ẹsẹ̀ pa ní ẹsẹ̀ òsì rẹ̀, léyìí tí wọ́n sì kó jọ wípé àwọn ọ̀dọ́ tínú bí lágbègbè ọ̀hún lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ni wọ́n ya bo ọlọ́pàá náà tí wọ́n sì ṣe é léṣe. Gbogbo akitiyan láti kàn sí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn SP Yẹmisí Ọ̀pálọ́lá, ló já sí pàbó bó ti di wípé ọ̀pọ̀lọpọ̀ ìpè àti àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí náà ni kò dáhùn.
Ibi tá a mọ̀ ṣẹ́wélé rèé fún tọ̀sán òní. Tẹ́ bá gbádùn rẹ̀, jẹ́ ká tún jọ pàdé pọ̀ fún ìròyìn àgbáyé ní ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́ òní. Adéolú Dámilọ́lá Joseph ló kọ mi. Ó dìgbà kan náà.
Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ire o.